Àmọ́ kò sí bí yẹn bá ṣe rí ojú yẹn lẹ̀ tó náà, èyí ó rí nǹkan. Wọ́n wá ní pé ọkùnrin tó bá jáde lọ, bẹ́ẹ̀ náà lobìnrin náà, obìnrin náà ó rí nǹkan tóbìnrin náà bá jáde. Sàmọ́ ìsàmù pa aláṣẹ kàrẹ̀ jù wá. Wọ́n á ní tọ́ ọkùnrin tó jáde lọ yóò rí èyí, yóò rí tọ̀hún, yóò rí èyí, yóò rí tọ̀hún, yóò rí èyí, yóò rí tọ̀hún. Àmọ́ tí ó fi lọ́kàn balẹ̀ tí ò ní jẹ́ káwọn tí ń rí ta yẹn kó fẹ́ máa dàbí pé bóyá ń tuntun lójú rẹ̀, òun ni pé ó ti mọ̀ pé tóun bá ti darí délé, òun ń lọ sọ́dọ̀ obìnrin nǹkan tó jọ wípé yóò pa gbogbo mẹ́mórì tóun rò wípé òun ti rí ìtàn yóò parẹ́ fún un.
Parẹ́.
Láfi ń ṣàlàyé fún wa wípé Islam ò sí léèwọ̀ fún obìnrin láti lo perfume, láti lo tùràrí nínú ilé rẹ̀.
Nínú ilé. Tí máa ń jáde nìkan ni ò gbọ́dọ̀.
Tí máa ń jáde ní ò gbọ́dọ̀ lò. Kódà nípa jíjáde wọn náà, ó láwọn perfume míì náà táwọn obìnrin máa ń lò tí ò ní rùn jáde, tó yẹ pé àfẹni tó bá dì mọ́ nìkan ni ó mọ̀ wípé ó lo perfume.
Tí ò ní rùn jáde.
Torí pé tá a bá ṣe sọ pé kóbìnrin tún kó má lo perfume lọ́tà náà, kò mí ní pé kó máa gbá àbí kó máa wá rùn, kó máa sọ pé "Ah, ìwọ ní àṣeyìn."
Àbí kí nìkan bù rẹ̀ dọ̀tí.
Àbí kí nìkan bó dọ̀tí, kíjáàbù pọ́n kó dọ̀tí rárá yín tá à ń sọ kọ́hún.
kí ìjáàbù wa dọ̀tí.
Obìnrin náà tọ́jú ara. Ó láwọn nǹkan táwọn obìnrin máa ń, particularly àwọn ọmọ ìyá wa tán wà nílẹ̀ Haúsá, gba àwọn nǹkan nì.
Àwọn mọ̀ ń pa rẹ̀ dáadáa.
Ó ní tá a lè pè ní perfume, àmọ́ wardrobe ball náà máa ń pè. Wọ́n sùúrù gudu bíi bọ́ọ̀lù báyìí ni. Wọ́n kàn máa ń sọ sí àárín ibi tí wọ́n máa ń kó àwọn aṣọ sínú wardrobe náà ni.
Ẹ̀yin mọ̀ nípa eléyìí dáadáa.
Òórùn rẹ̀ ò sì
Ó dà nínú àwọn ọjà tẹ́yìn ń tà pọ̀.
Òórùn rẹ̀ ò sí àti ẹ̀wá tà àti ẹ̀ta. Òórùn rẹ̀ ò sì ní jáde.
Ẹ̀ta eléyìí Àmẹ́ ń ta àwọn perfume ti tọkùnrin àti tobìnrin náà.
Bẹ́ẹ̀ ni, òórùn rẹ̀ ò sì ní jáde àmọ́ ẹni àwọn obìnrin tó bá lò láàrin ara wọn, wọ́n mọ̀ pé à ń lo nǹkan báyìí. So bóyá nu àbí tó kó àbáyá sí ló sọ sí ni, àbí tó kó nìkọ́ọ̀bù rẹ̀ sí ló sọ sí ni, àbí tó kó jìlbáàbù rẹ̀ sí ló sọ sí ni. Kò sí pé èèyàn ń fọṣọ ọṣẹ wá ń rùn lára aṣọ téèyàn fọ̀ nígbà tí lẹ́yìn bá ti wà nínú wardrobe. So bẹ́ẹ̀ náà ló obìnrin bí ó ṣe wá lè lo perfume jáde òun, ó lè lò ó nínú ilé rẹ̀. Kò sí tó burú nínú pé mo pé ọkọ mi yóò dé láti ibi iṣẹ́ nìkan bíi 7:30 lálẹ́. Tó bá sì ti di 7 o'clock, bọ́ sínú gbogbo wàhálà tó ti ṣe látàárọ̀, bọ́ sínú bedroom, Kó sinra, kó fi perfume tó dáa sára, kó máa retí pé ọkọ rẹ̀ ń wọlé bọ̀ wá.
Bedroom. Kó wẹ̀ náà.
Eléyìí kò wà limited mọ́. Ẹlòmíràn ó bí pé àwọn àtàjọ wa bímọ ńkọ́, lẹ́yìn ọmọ, lẹ́yìn ọmọ mẹ́ta, lẹ́yìn ọmọ mẹ́rin, lẹ́yìn ọmọ márùn-ún.
Àbí kò sọ pé grandma mi sì wà ń bẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, àwọn ìyàwó Ìlọrin máa dásà pé àwọn òdàgbà mọ́ lábẹ́ o. Ó nítumọ̀. So ìwọ náà múra dáadáa fún ọkọ rẹ, tínú rẹ ó máa dùn lára
The fact pé ọmọ rẹ ti ń bímọ kò mí pé kí wá ju ara lẹ̀, kó mọ́ ṣe dáadáa pẹ̀lú ọkọ rẹ.
Kò mean pé kó wá dá lẹ̀. Kódà gan-an lára tí máa ń mú ọkùnrin wò pé ẹ wo, Ọlọ́run ní ká dààmú ara wa, ìyàwó mi náà ti tó mi. Lára tí máa ń mú ọkùnrin wo bẹ́ẹ̀ ń gbà mí, òun náà ni bóbìnrin bá ṣe ń ṣe sí tún ara rẹ̀ ṣe pé "Ah, eléyìí náà ti tó mi jàre."
Tún ara rẹ̀ ṣe.
Kò sígbà tí mo wò ìyàwó mi Kò sígbà tí mo wò ìyàwó mi tí ì máa rántí bá a ṣe kọ́kọ́ pàdé ara wa lọ́jọ́ kìíní àná.
Kí lòun tó ń wá lọ bòmíì.
Kí ni àfọyín wọn àníyàwó òun ó ti èyí náà ti tó òun.
Ó ti tó.
Àmọ́ kò mí ní pé tó bá túnra ṣe, kò ní ṣe tó bá fẹ́ ṣe lọ́kàn rẹ̀ náà o.
Ọlọ́run fún àlùbáríkà sí.
Àmọ́ kíyàn túnra ṣe, kíyàn fi pìsáàfù inú ilé yẹn nì lára tí sísá wa sọ pé àwọn rí kọ́ nínú ẹ̀kọ́ nínú ìwé yìí ni. Torí pé tí ọkọ bá ń kó kalẹ̀ tí ń náwó, kì í ṣe pé kóbìnrin wa máa wá gba owó tọkọ ná fún, kó wá máa fi ra sóde nìkan. Ó gbọ́dọ̀ fi tún lé ṣe, gbọ́dọ̀ fi tún ara rẹ̀ náà ṣe. Kódà àwọn èèyàn wa, àwọn èèyàn kọ́lọ́n kó ṣàánú àwọn èèyàn wa níbi táwa tiẹ̀ wà yìí, wọ́n bàjẹ́ kínní òun púpọ̀. Bẹ́ẹ̀ bá ráwọn obìnrin míì ládùúgbò nínú ilé báyìí, bí à ń rorò káàkiri, à ń ṣe gbáǹsà, òun ò ní túnra ṣe.
Gbogbo àwọn nǹkan tó jẹ́ tọkọ náà wọ́n tún ń dà á lẹ́ńtà.
Àmọ́ tó bá wá di pé tọ̀ ìnáwó dé, wọ́n wá sanjú, wọ́n san tè, wọ́n san gbogbo ẹ̀, wọ́n lé láàlì sọ́wọ́, wọ́n wọ bàtà gbangba Wọ́n máa ń jáde lọ.
Wọ́n múra. Wọ́n máa ń jáde lọ.
Kọ́dà ẹlòmíín tí ò sílẹ̀ sọ́kọ rẹ̀ nínú ilé ni ó sílẹ̀ tí máa ń lọ síta.
Yóò máa sílẹ̀ níta.
Ọkọ wa tó wá mú atọ́ kó tún wá tún wò pé à ìyá kínní náà kọ́ yìí ni náà kí ibo ló tún lọ báyìí, ibo ló tún rí lọ báyìí nísìn ní ẹ̀fímílẹ̀ o, ẹ̀fímílẹ̀ o.
Ṣé ìyàwó òun náà sì ni?
Ìsọ àwọn ìmúra tó yẹ kó máa mú kọ́kọ́ máa rí kínú rẹ̀ máa dùn, ìta ní ṣe kí ìta ní gbé lọ.
Inú náà náà ń pè ní atabarruj.
So yìí òun ni Islam kọ̀ fún wa, fún àwọn obìnrin. Ọlọ́run ní wala tabarrajna tabarrujal jahiliyyah, ẹ má jáde níjáde aláìlẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí àwọn tí wọn ò nígbàgbọ́ nínú Ọlọ́run bàtà Nábì sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe lọ́jọ́ kìíní àná.